Tí mo fi mọ́ dùn ni pé ṣé aláwọn àfa Nàìjíríà wọ́n mẹ̀sìn dáadáa, àwọn mẹ̀sìn pọ̀. Ẹ believe pé láwọn ibìkan ní northern part of Nigeria, wọ́n ti declare Friday holiday, tẹ́ pé Friday báyìí wọ́n ní tí káwọn ọmọ lọ school. Irú ẹ̀sìn tán sí náà tí náà kí gbogbo ayé mọ̀ sí olómi sì wà dùn. Tẹ́ bá dé àwọn Arab nation, Dubai, Bangladesh, Iraq, gbogbo àwọn Arab nation báyìí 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 lọ́wọ́ báyìí, gbogbo wọn sọ yẹn pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ láwọn Arabic nation yẹn, Dubai, gbogbo wọn yẹn, Abu Dhabi, wọ́n pọ̀. Tó bá ti di Friday and Saturday ní weekend wọn, òun náà ni wọ́n ti clear holiday, Friday and Saturday. Ẹ lọ gbogbo wọn nísìn, wọ́n ti change ẹ̀ sí Saturday and Sunday. Ah, ó àwọn náà fẹ́ ṣìrì pẹ̀lú àwọn big guys náà. Àwọn náà fẹ́, wọ́n fẹ́ ṣe tó ń lọ ń gbòòrò. Wọ́n ò fẹ́ lag behind, wọ́n ò fẹ́ mọ́ carry last. Wọ́n ti pé gbogbo western world, Saturday, Sunday náà fọlúdé sí, wọ́n wá fẹ́ kó rhyme. Ẹ lọ gbogbo àwọn Arab nation yẹn, wọ́n ti fọlúdé wọn sí Saturday, Sunday. Nàìjíríà, ẹ má carry last náà. Kí ló ń ṣe yín? Ẹ mọ Nàìjíríà mọ wọ́n mọ̀ yọ ọ̀sọ́jọ́ sọ lọ. Tó a ti wá dé ẹ tó àìdíjí mọ̀ àwọn school bí ọmọ kan ẹ kó school, ẹ kó school, ẹ kó school. Wọ́n ti wá sọ ní school ní jímọ̀, àwọn school mi, aago 12 ni wọ́n close. Àwọn Muslim school kan wà ní Nàìjíríà ń bí tí wọ́n lọ sí Friday rárá. Níbi táwọn wá gọ̀ sí, wọ́n ní lọ Friday, wọ́n ní lọ Saturday, wọ́n ní lọ Sunday. Ọdún jẹ́ ọjọ́ 3 làwọn ní. Ẹ jọ, ṣé báwọn tó lẹ́sìn ni wọ́n ti ná sùúrù sí i? Bó jẹ́ wá parọ́ kan fún ẹ, ní last year tá a lọ yìí, lọ bó yẹ celebrate January 1 ní Saudi. Ah, Nàìjíríà, ṣé ẹ mọ ọlọ́kálùkọ́ lọ́wọ́ social media tó tàṣírí yìí tí ètò àtúnfẹ́ mú yìí, ọ̀n tí wọ́n àtàfẹ́ ṣe yìí, lọ wo bó yẹ celebrate Saudi. Wọ́n ò mọ̀ celebrate mú ọ̀rọ̀, wọ́n ò celebrate mú ọ̀rọ̀ àwọn Saudi. Àbí ṣé Muharram ní ẹni ọdún ti bẹ̀rẹ̀? Àwọn àfáà kan tẹ̀ tí wọ́n fàwé tí wọ́n sí. Wọn ò celebrate Muharram àwọn Saudi, wọn ò celebrate mọ̀rí nàbí Saudi, wọn ò celebrate Arab nation kan. Lọ sí Dubai, wọ́n celebrate January 1 ju ìtúnu àwẹ̀ lọ ní Dubai. Wọn ò kí celebrate ìtúnu àwẹ̀, wọ́n kàn lọ kírun níta kírun ó tán. Lọ bèrè àwọn tó wà lára ní Arab country, mọ́ jiyàn. Àfà Yorùbá tí a ti ń gbọ́ lecture mi, egun orí mọ́ dìde, ẹ mọ̀ pé bọ̀bọ̀ yín parọ́. Lọ bèrè àwọn tó wà lára Arab country pé ìtúnu àwẹ̀ tẹ́yìn celebrate yẹn, tẹ́ kó yìí dì, tẹ́ mọ padìẹ kí, tẹ́ mọ ṣe, tẹ́ mọ dáwọ́ léèsì, dáwọ́ àǹkárá kí. Ẹ pẹ́ wulẹ̀ Nàìjíríà, poverty wulẹ̀, poverty náà tún wulẹ̀ kún. Tí wọ́n pé ìwọ tó wulẹ̀ rówó tó rà aṣọ gidi wọ̀ tẹ́lẹ̀ náà, ó wọ̀ pé jẹ́ àfisọ́dún tún àwẹ̀ kára aṣọ gidi fọ́mọ. Wọn pé poverty, àmọ̀ pé poverty nìyẹn náà. Bọ́ lọ sí àwọn Arab country, January 1 tẹ́yìn àfa Nàìjíríà tẹ́ sọ̀dọ̀ tá yín, wọ́n celebrate ẹ̀ ju ìtúnu àwẹ̀ lọ. Lọ sí Dubai, lọ sáwọn Abu Dhabi yẹn, tó wá ti di ìtúnu àwẹ̀, wọ́n kàn lọ kírun ni. Táyìn kírun wọn àárọ̀ yẹn tán, ó tán nìyẹn. Ẹdúró, gbogbo ọdún tẹ̀yìn tẹ̀ mọ́ declare, ibo lẹ ti mọ́ rí, ibo lẹ ti mọ́ làwọn ọdún tẹ̀yìn declare yìí? Tí wọ́n fẹ́ sọdún kan báyìí, wọ́n kàn declare ọdún lọ Nàìjíríà bẹ́ẹ̀rẹ́bẹ́. Ìlú wo lè táyé pé ẹ̀sìn yìí náà lọ́ba ìfẹ́ mọ́ ṣe ni, ìlú wo lè dìbò alábìjú báyìí lọ? Kò wọ́n ná búrẹ́dì. But ètò wa máa ń dùn mí bẹ̀rù wípé nígbà tí àwa tí tá a lọ bomi lámù, tá a láàárẹ̀ eégún, ẹni tó lodò lọ́pọ̀ mi kọ́, ah, yóò rí sọ̀pọ̀ náà o. Ah, wọn ọmọ tán wá pọ̀n kọjá nu odò tó wá ní, ah, bàbá mi, bàbá mi, ẹ wọ ẹja o, ẹ mo fẹsẹ̀ pẹ́ jẹ́ mi, mo ẹsẹ̀ ẹja tó lé tó lé mi, ẹsẹ̀ mi mo fi pa sẹ́rí àbá rẹ̀ tó pọ̀n kọjá nu omi o, yóò ti fi.
Yóò ti pa Yemọja.
Torí àwọn tó ń gbọ́ fídíò wọ́n yẹ kí wọ́n tú ẹ, wọ́n padà jà.